Hello everyone, welcome to Toyeen Talks. But to all our beautiful subscribers, we say thank you. And if you're new here, we say welcome. Don't forget to hit on that subscribe button and likes, share, and please, in the comments below, no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ uncle, ẹ má gbọ́rọ̀ ìfúnra wọn, ẹ má gbọ́rọ̀ ìfúnra wọn. Bàbá Priscilla tẹ́ ń wò yóò wà nínú life àwọn ọmọ ẹ o. Àbí ẹ farabalẹ̀ gbọ́ gbogbo interview tí Ìyábọ̀ Òjó ṣe? Bàbá yẹn wà present in the life of those children. Wọn ò lè kó jáde lọkùnrin ẹ̀ ń sápẹ́ ẹgbẹ́ kùndùsùn kudos fún Ìyábọ̀ Òjó o, ipe torí pé wà láwù bàbá yẹn kó wá ṣèṣe lórí àwọn ọmọ ẹ̀, ẹ bẹ̀ sí wọn máa fi máa compare tí Tọ́pẹ́ Àlàbí. Èmi ò mọ story kúlẹ̀kúlẹ̀ wọn. Èyí tó bá sọ síta tá a bá gbọ́ lẹ́nu ẹni tó lọ́rọ̀ òun la máa tẹ̀lé. Lẹ́nu Ìyábọ̀ Òjó, ó ní pé bàbá yìí wà present nínú life àwọn ọmọ ẹ̀, òun ò kí ń dá sọ̀rọ̀ bàbá àti ọmọ. Ìyẹn ló yẹ ká gbé kudos fún lé lórí. Àmọ́ nísìnyìí, mo mọ̀ ní gbogbo yín ń da agbádá, ẹ tún padà lọ sórí flambush, ẹ tún padà lọ síbi tẹ́tí máa ń mu kíní tẹ́ máa sọ pé tó bá yá bàbá mọ bàbá mọ ọmọ àmọ́ bàbá ẹ̀. Dey play lórúkọ yín. Kí ni mo sọ? Dey play Promax òun lórúkọ yín. Irú tí yín láwa ń sọ ni. Ẹjọ́ nígbà tí a bá sọ pé kudos fún ipe kí ìyá yẹn bí ó ṣe wo ìwà bàbá, ẹ̀yin obìnrin, ẹ̀yin single mother, ẹ má wo ìwà bàbá yẹn. Kò sí bákùnrin ò ṣe lè ṣe tó bá ti ṣe, tẹ́ bá ti tọ́jú àwọn ọmọ yẹn, ẹ má deny bàbá yẹn. Kí lẹ̀ ń sọ àṣàgbàlagbà ọkùnrin? So ẹ encourage àwọn ọmọ tó bá ń bọ̀ lẹ́yìn nìyẹn. Tó bá ti bímọ, tó bá ti fóbìnrin lóyún, kó abandon ẹ̀. Tó bá ti dọjọ́ nǹkan ẹ̀yẹ kí bàbá yẹn yọjú. Dey play Promax lórúkọ yín. Tí irú tí yín lọ́ máa ń sọ ni. Torí mo rí pọ́nkú Túnjí bá mi ájú látara àwọn lọ́wọ́ mi ìtọ́ lè sọ̀rọ̀ o. Irú tí yín kọ́ ló ń sọ wọn Túnjí bẹ́ẹ̀ ṣe ń wo pàkó yẹn, irú tí yín kọ́ ló ń sọ. Lọ tọ́jú àwọn ọmọ yín. Ṣé ń gbọ́? Abẹ́ ti sùn torí yín mo yẹ ṣe fídíò yìí. Bàbá Priscilla òjò yín o, kò dàbí ti yín o. Ẹni pé àwọn ọmọ yẹn ní rapport pẹ̀lú bàbá wọn, wọ́n ní relationship, wọ́n rẹ́rìn-ín. Ẹ jọ, ẹ bá máa lọ́lé ilé yá, ó dàbọ̀, á máa ríra o. Ẹ má wulẹ̀ wò mí ju ẹ̀yin torí yín mo ṣe mọ̀mọ́ ṣe fídíò yìí lójú yín, torí irú yín pọ̀ ń ta. Yes, ẹ wá love Ìyábọ̀ Òjó ní síọ́ aláwẹ̀. Dey play lórúkọ yín sà.